Ètò bá nìkan pè yín pé kẹ́ ẹ lọ sí kíákíá.
No, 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 no. Nígbà tí egbe wá di gbé tí àwọn bẹ̀ sí ń wo mídíà, wọn sọ pé ọrùn ẹ̀ bend síbẹ̀, wọ́n force ẹ̀ síbẹ̀ ní opó sí yẹn ò ga tó, opó sí yẹn ò gùn tó. Mi ò rí kankan, mi ò mọ nǹkan kan. Mo ń ṣe ohun tí mo lè fojú rí, mo ṣe ohun tí mo lè fojú rí ibi tí mo wà, àti pé ohun tí mo wá rí lórí fíìmù, mo wá rí pé, "Ah, ṣé bó ṣe rí lélẹ̀? Ṣé bó ṣe rí lélẹ̀?" So bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. Mo fi àkókò ìgbẹ́ gbogbo ọmọ Nàìjíríà pé wọ́n wò ó, mi ò lè lọ ra pósí ọmọ mi sọ pé mo fẹ́ lọ ra pósí, and èèyàn dẹ̀ máa kápá ọ̀kánjú àìní tí n bá sọ pé torí kò ṣe lè yẹ kí n sọ pé ọ̀ya ọkọ̀ owó yẹn ọkọ̀ sí mi lọ́wọ́. Àdìyẹn nígbà tí mo wá ń ṣàlàyé fáwọn èèyàn pé èmi kọ́ mo gbowó ni, ọmọ tó gbowó ń jọ́ síṣẹ̀ wá dá ₦1 million padà fún mi.
Aláwọn kan tó ń bu yín gbọ́rọ̀ owó lẹ̀ sọ.
Owó.
Àwọn ò ní sùúrù láti gbọ́ débi tẹ́ ẹ sọ́dẹ̀ tàbí kán kọ́ tẹ̀.
Even the ₦1 million yẹn, mo ní láti lọ fún bíríkìlà mi kan lọ ṣe fence Síbi tó sí tó bá dé láti ṣe fence mo wà lọ.
síbi tán sí sí. Ẹ̀bọ̀ kí ló tẹ̀yìn ọ̀lọ́lé ẹ̀?
Ilé ẹ̀.
Ẹ̀ kí ló tẹ̀yìn náà lọ́ máa jókòó bẹ́ẹ̀?
Ah, mi ò mọ bí oníkálukú ṣe ń rò, ṣùgbọ́n èmi o, mi ò lè lọ síbẹ̀. Ìjọ́ tí mo wọbẹ̀, ó dàbí pé mo fẹ́ pàdé ẹ̀ bí mo ṣe máa ń pàdé ẹ̀.
Àwọn kan sọ bẹ́ẹ̀ pé Bàbá rẹ̀ ọlọ́bẹ̀ nígbà tí ìyá rẹ̀ jókòó bẹ́ẹ̀.
Mi ò rí.
Ẹ pẹ̀lẹ́ bàbá, pé sẹ́ẹ̀ lè máa sùn, kí lẹ́ máa ṣe ń lé ẹ̀ tí ò ní dàbí pé ẹ̀ ń rí ní gbogbo ìgbà tẹ́ bá ń débẹ̀.
Ṣé
Okay. Somebody is crying here. Ah, Ọlọ́run ní járí rẹ̀ mọ́. Daddy Mohbad, recently, mọ́mí Mohbad jáde pé àwọn ọlọ́pàá ti ní káwọn lọ sí Mohbad o, daddy rẹ̀ ní ò jẹ́ káwọn ó sí o, daddy rẹ̀ ní ò jẹ́ ó lọ sí o. Máa ẹ pẹ̀lẹ́. Ìyẹn tó ṣẹ̀ṣẹ̀ jáde ni. Àbí bí ìjẹta àbí nǹkan la tún gbọ́ yẹn.
Ó pè mí bẹ̀ gẹ́gẹ́ bí ọkọ sí aya, ó yẹ kájọ jókòó, kájọ sọ̀rọ̀, nǹkan báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí la fẹ́ ṣe. Mo ti gbé ìgbésẹ̀ pé ká tiẹ̀ ríra, ẹnìkan ìjáwádé, nǹkan báyìí la máa ṣe, nǹkan báyìí la máa ṣe. Ó pè mí lórí fún pé kí ọmọ yìí tiẹ̀ lọ sínú pé ó yẹ ká àárẹ̀ ìbò ṣe máa sí, ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyí? Ó dáa, jẹ́ ká pàdé ní ọjọ́ kóòtù, ká tètè dé, ká jókòó, ká jọ ṣe lálàyé sókè. Nígbà tó máa tó bí ọjọ́ 2 sí àkókò yẹn, ọmọ mi àkọ́bí mi, ọkọ ẹ̀ pè mí. Èmi ti gbà pé ọmọ mi ló ń pè mí láti pọ̀ mi tọ́kọ ẹ̀ ti pè mí yẹn. Mo wá ń sọ opinion mi fún pé nígbà tí gbogbo ọmọ Nàìjíríà pariwo kán lọ wú òkú yìí, wọ́n dẹ̀ wú láti ṣe ìwádìí ikú tó pọ̀ ọmọ yìí, kò gbọ́dọ̀ àtúngbọ́dọ̀ wá kánjú mọ́ sí ni. Ó yẹ ká rí ìdí yẹn, kí autopsy jáde, DNA kó jáde. So nínú sọ̀rọ̀ sí àwọn agbẹ́gbẹ́ àti pé kó má kó àkùn kò ní da ká postpone ìjà yẹn, kó wá lọ kó àkùn ní 20 ọdún. Ó kù ọjọ́ 3 tí ọmọ yìí máa kú, ó gbé ọmọ yìí tó jẹ́ lè àmì yẹn tí ò bímọ míì, tí ò fọmọ míì wọ̀n mí, ó gbé lé mi lọ́wọ́ ni. Ó dẹ̀ fi iPad, ó dẹ̀ fi ya fọ́tò sáì yẹn gan tó fún èmi láti sọ pé ọmọ mi ló ní ọmọ yìí. Ṣùgbọ́n ẹ̀wọ̀n tí ayé sọ, ẹ̀wọ̀n tí àwọn ènìyàn sọ, wọ́n wí pé ó lè jó òótọ́, ó lè jẹ́ kinní ni. Even tọ́wọ̀n bá ṣe DNA yẹn sà, tọ́mọ ẹ bá pọ̀ ọdún 10, kò ní lè rìn títì, kò ní lè rìn.
Tí wọ́n wẹ̀ mọ́.
Tí wọ́n wẹ̀ mọ́ ní àkókò yìí tí gbogbo èèyàn rí, ká sọ pé kí gbogbo ẹ̀ die down, ká lọ wẹ̀ mọ́ ní ọdún 5 rárá bí ní ara ọkọ yẹn ò yá o, ìyọkọ ẹ̀ lè ṣe yín o. Kò sórúkọ tó ní ponítọ̀hún. Èyí náà wo gba àṣírí tó ń tú lọ́dọ̀ yín, tí mo dẹ̀ nígbàgbọ́ pé nígbà mo ti dọ́dọ̀ yín, Ọlọ́run á ràn yín lọ́wọ́ láti lè gbé ìrànlọ́wọ́ dìde fún.
Àmín.
Torí lórí DNA yẹn sìn, wọ́n ní a fẹ́ ṣe, mo dẹ̀ fẹ́ ká ṣe lọ́nà méjì. Ìdí ọ̀nà méjì ni pé tí A àti B bá ti bára mu, a gbà pé òtítọ́ ti jáde.
So tí a lè máa ṣe ìgbésẹ̀ yìí lórí láti ṣe.
Ǹjẹ́ wọ́n ti ṣe ń bì kan, wọ́n ti ṣe kankan báyìí? Wọ́n ti gba sample rárá?
Wọ́n ní, èmi ò gbàgbọ́, torí tójú mi bá tọ́ lèmi lè sọ. Gbàgbọ́ wọn sọ gbé jáde pé à wọ́n ní wọ́n ti ṣe o, wọ́n ní wọ́n ti ṣe o, ṣùgbọ́n èyí tí ojú mi bá rí ni mo lè sọ pé wọ́n ti ṣe nǹkan báyìí. So
Ẹ but tí wọ́n ti gba sample?
Wọ́n ti gba sample.
Báwo náà ṣe wá ṣe láì gba sample? Because tí èèyàn bá kú bẹ́ẹ̀, tó bá fẹ́ ṣe DNA test sir, bàbá, wọ́n lè gba sample lára bàbá, ìyẹn ló máa dúró fún ọmọ tó kú yẹn. Tó bá fẹ́ ṣe DNA test ọmọ Mohbad sí, they can take your sample.
Ẹ oríṣiríṣi ni mo máa ń gbọ́. Wọ́n ní bóyá tẹ̀mí tiẹ̀ kọ́ ni mo fi Mohbad náà gan. Oríṣiríṣi ni mò ń gbọ́. Ẹ kí ni kí láyé ò lè ṣe, kí láyé ò lè yí ṣe bí body yẹn ṣì wà láyé bóyá.
Result autopsy náà ti jáde?
Kò ì jáde.
Ẹ kí ni àwọn kánjú sí?
Pé mi ò mọ tí màmá yẹn sọ pé wọn ń lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá o, wọ́n ti parí ẹ̀, wọ́n ti fẹ́ gbé body láti nígbà tó bá gbé body tí ohun tó jáde ò tẹ́ wa lọ́rùn.
Ta ní kán tún ṣe?
Ta ni ká Ṣe ká tún lọ tún wú ni?
Body wo láfi ṣe?
So ó wá gba sùúrù báyìí. Ọmọ tèmi ni, ṣùgbọ́n ọmọ gbogbo ayé tún ni. So mo láti ṣe nǹkan tó máa transparency, gbogbo ayé máa rí pé à àrí òdí òtútọ́ ni. Ẹ wo gbogbo àwọn boys, ẹ wo gbogbo àwọn youth tó ń jà nítorí ọmọ mi. Ẹlòmíì máa pẹ ẹlòmíì, á dẹ̀ máa sunkún póun ò lè sùn lórí ọmọ mi. Ṣé ńgbà tí Mohbad ti kú, ṣẹlòmíì ò kú lẹ́yìn ẹ̀ ni?
Àbẹ́lòmí òkú kó tó kú.
So gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ó kọjá agbára mi tí mo lè gbọ́dọ̀ farabalẹ̀ pé tí n bá ṣe ohun tó yẹ kí n ṣe, ọmọ yẹn á padà bínú sí mi.
Ẹ but another question ni pé ìgbà wo ni màmá Mohbad lọ sọ́dọ̀ ọlọ́pàá tẹ́yìn ò lè lọ sọ́dọ̀ ọlọ́pàá?
Mi ò mọ̀ gbà yẹn.
Ìgbà wo lọlọ́pàá pè wọ́n tí ọlọ́pàá ò pè ẹ̀yin?
Gbogbo ìbéèrè yẹn, ṣé tí mo lè dáhùn bẹ́ẹ̀?
Àwọn ìbéèrè tèmi máa ń béèrè kọ́ ló ń ṣàánú mi o. That's my own style of
Ṣé tí mo lè dáhùn bẹ́ẹ̀?
Human right matter o, because bá ta ló pe màmá Mohbad pé kán wá gbókù tí wọn ò lè pe bàbá Mohbad? Kí ló ń kán wa lójú láti tún sáré lọ sí Mohbad? Ṣé autopsy tá a ṣe, ṣé result ẹ̀ ti jáde? Tí result ẹ̀ bá jáde, what are the other tests that we have to do? Tí wọ́n bá sọ fún wa pé a need the test kankan mọ́, fine, a lè lọ sí Mohbad. Ẹ̀rọ Mohbad gan ti wà ilé ẹjọ́. Ilé ẹjọ́ gan ló yẹ kó fún wa go ahead láti lọ sí Mohbad báyìí, because ilé ẹjọ́ ni ó sọ pé okay o, àwọn ò nídìí nǹkan kan mọ́, àwọn ò nídìí sample kankan mọ́ láti take lára ẹ o, you can go ahead and bury the corpse. Ilé ẹjọ́ ló lè sọ yẹn. Kò sí lẹ́nu ẹnì kankan wípé ẹ lọ sí àbí ẹ má lọ sí. Like what Baba said, what of tá a bá sin Mohbad tán, ta tún wá need pé bóyá result yẹn kò tẹ́ wa lọ́rùn sí ẹ̀ ibi tẹ́ ẹ ti ṣe? Like what he said again, that tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe DNA test, àwọn ò fẹ́ kàn ṣe lọ́nà kan, àwọn kan fẹ́ kàn ṣe lọ́nà méjì. Ẹ sà, wọ́n ní bàbá sọ pé wọ́n ti ṣe DNA test. Ta ló take sample? Sample wo ni wọ́n take? Lab wo ni wọ́n gbé lọ? Níbo ni wọ́n ti lọ ṣe? Àwọn wo ló submit sample? Assurance wo la ní pé sample tí a gbà ni wọ́n submit? Assurance wo la ní wípé kì í ṣe pé ẹni tá à ń suspect ni wọ́n ti lọ gba sample ẹ̀, tí wọ́n wá kọ orúkọ sample míì sí, tí wọ́n wá gbé result dé, tí wọ́n wá sọ pé ẹni yẹn ló ní ọmọ? Tó bá dẹ̀ sọ pé ẹni yẹn ló ní ọmọ ń tà ìyẹn tí sọ ni pé Mohbad ló ní ọmọ. All this, tá a bá fẹ́ jà lóòótọ́, tá à ń béèrè ẹ̀tọ́, ẹ̀yin èèyàn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n lórí social media, Nàìjíríà wà complicated, most especially tá a bá ti ń fa nǹkan mọ́ àwọn alágbára lọ́wọ́, táwọn àtàlágbára bá ti ń fa nǹkan, very very complicated. Wọ́n á máa sọ ọ̀sán dòru, wọ́n á máa sọ òkè dilẹ̀. Kò sí nǹkan tí wọn ò lè kọwọ́ bọ̀. Á gba sample yẹ kó jẹ́ ní tí gbogbo wa ọ̀dọ́ gbájúmọ́. Then tí àwọn kan tán bá lọ ṣe DNA test níbì kan, we should be able to do it ní another place tó máa wà monitored by àwọn èèyàn wa tí wọ́n ń fẹ́ ìdájọ́ òdodo, because tí èèyàn bá kú, tó bá fọmọ sílẹ̀, tó bá fòbí sílẹ̀, àtọmọ àtòbí ìní ọmọ mójútó dúkìá tí ẹni tó kú fi sílẹ̀, nítorí pé bùkátà òbí, bùkátà ọmọ yẹn lòbí ẹ̀. Tóbí ẹ̀ bá ti dàgbà, tọmọ yẹn bá sì ti dán, tọmọ yẹn náà bá ti dàgbà, tọ́lọ́run ti kẹ́ kó tó kú.
Lára bùkátà ọmọ yẹn ìlòbí ẹ̀ wà. Gbogbo àwọn kinní yìí, inú ẹ̀ ká jókòó ká jọ sọ. Mo rí ibi tí ìyá Mohbad ti ń kígbe pé wọ́n ti fáwọn olókùn Mohbad o, bàbá Mohbad ní ọjà wọn ó sí o, wọ́n ti ní káwọn lọ sí o. Excuse me ma, mi ò ní anything against yín. Kí ló ń kan yín lójú ma? Ẹ já farabalẹ̀, ẹ já mọ kútọ́pọ̀ ọmọ yín. Ṣé kìí ṣe pé ibi tẹ́ ń gbé yẹn, ṣé kìí ṣe pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kìí ṣẹ̀yin lẹ sọ jáde sá? Ṣé kìí ṣe pé àwọn kan náà ní màmá ó yẹ lọ sọ báyìí? Ṣé kìí ṣe pé àwọn kan ní màmá ó yẹ lọ sọ báyìí? Ẹ já padà sí court, kí kóòtù sọ̀rọ̀, kí wọ́n dá ẹjọ́, ká mọ ilé ẹjọ́ gan ó tún fún wa ní ilé ẹjọ́ lè pàṣẹ ká lọ sóríṣiríṣi nǹkan pé ilé ìrú wa lójú o, ọ̀yá ẹ lọ sí báyìí, ilé ìrú wa lójú, ọ̀yá ẹ lọ sí báyìí. Bàbá lọ́ọ̀yà yín kọ́?
Lọ́ọ̀yà mi wà.
Wọ́n máa ń gbà wuyewuye ń pa lọ́ọ̀yà. Ṣé ẹ ti change lọ́ọ̀yà ni?
No, mi ò change mi. Lọ́ọ̀yà Fadilé ni lọ́ọ̀yà mi.
Lọ́ọ̀yà Fadilé ni lọ́ọ̀yà yín.
Fadilé.
Ok, sáà nínú àwọn gba 25 million?
No, no, no.
Àwọn kọ́?
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n gbogbo tí wọ́n ṣe, wọ́n ń ṣe torí pé wọ́n rí Mohbad àti èmi bíi ẹni tí wọ́n lè ràn lọ́wọ́.
Mo fẹ́ kẹ́ ẹ sọ fáyé irú tí lọ́ọ̀yà yẹn ń ṣe, irú èèyàn tó jẹ́, irú ìgbìyànjú tó ń ṣe.
Àwa la kan ilé ẹ̀. Láti ìgbà yẹn ló ti ní interest ọmọ yẹn pé, "Ah, ọmọ ló ń bọ́ bàbá yẹn ṣiṣẹ́ báyìí." Nígbà tó wá gbọ́ ọ̀rọ̀ yìí.
Ilé wo lẹ ẹ̀yin lẹ kan ilé lọ́ọ̀yà yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àti Mohbad lẹ́gùn òkè lọ́tẹ̀ lọ kan ilé lọ́ọ̀yà yẹn?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ok.
So ó wá rí èmi àtọmọ yẹn bíi pé ó ti máa ń gbọ́ ìtàn àti pé tó bá ti débẹ̀ ká máa kọrin, ká máa kọrin, inú ẹ̀ máa ń dùn sí wa. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ yìí, ó volunteer ara ẹ̀ pé òun ò ní gba kọ́bọ̀. Ó dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, ó ń bá mi ṣe, kò béèrè owó lọ́wọ́ mi títí di àkókò yìí náà ló ń tẹ̀lé mi lọ. Ibi ní ìgbà kan tí ẹnìkan tẹ̀ sọ pé òun lóyún fún Mohbad, tí a tún gbé lọ sí Pàǹtí, lọ́ọ̀yà yìí wá síbẹ̀, ó dúró tì mí, ó ṣe gbogbo àwọn tó yẹ kó ṣe.
Bàbá, lẹ́yìn tí Mohbad kú?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn kan wá kó ń lóyún fún Mohbad.
Ó lóun fẹ́ gba 1 million lọ́wọ́ mi, wọ́n ní kó wò mí dáadáa.
Ó ló ń lóyún fún Mohbad.
Oríṣiríṣi mo rí sà. Mo kúrò nílé, mo tún sá kúrò nílé, ó wá bá mi ní Ìkẹjà àbí tí mo lọ. Ó this guy ó bá rápálá ló bá wọlé pé kí ló fẹ́? Ó ní oyún tó wà nù pé Mohbad ló ní. Ọ̀rọ̀ burúkú wọn ẹ̀yìn.
Wọn àti sẹ̀sẹ̀ ń gbélé ni.
Kí ni mo gbé lọ sí Pàǹtí lóru yẹn, èyí mi ni pé mo ti gbé lọ ságọ́ ọlọ́pàá, ó lu ọjọ́ 2 ńbẹ̀.
Ó tún padà wá báyìí.
Àwọn ọlọ́pàá wá pàṣẹ pé ẹni tó lórí lórí ń fọ́ o, orúkọ ọmọ mi kọjá bẹ́ẹ̀ o, gbogbo tí ọmọbìnrin yìí bá ń béèrè ni màá ṣe fún un. Mi ò lágbára yẹ wọn ní ó sọ pé òun lórí fọmọ yín.
Ẹ̀kọ́ bí ká ṣe DNA test.
Àti bí mo ní òkè, ó tẹ̀lé mi bá pe lọ́ọ̀yà mi. Lọ́ọ̀yà mi bá débẹ̀, àwọn ọlọ́pàá kàn kó sẹ́ pé èmi ni máa lọ ṣe. Bá mi lọ sí ọ̀dọ̀ dókítà, ó tẹ̀ bá wà wò ó, wọ́n bá rí pé kò sóyún nù ẹ̀. A wò tọ́nà méjì sí mẹ́ta, ààrùn ní àbá pe ọ̀gá ọlọ́pàá pé kò sóyún nù ẹ̀ o. Nígbà tó wá ọmọ ìwọ ló lóyún yìí, kí ni ká wá ṣe fún ẹ bẹ́ẹ̀? Ní kí n fún ₦1 million. Mo ṣáà ní kó bá mi lóúnjẹ fún un.
Ẹ kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀ yẹn?
Oríṣiríṣi là ń rí. Mọ̀ pé news tẹ́lẹ̀ mi ń gbọ́, bá rí bàbá ìgbọ̀n, wọn lè sọ pé owó ti wà lọ́wọ́ ẹ̀ o. Oríṣiríṣi ni à ń gbọ́ níta. Èyí tó dẹ̀ sọ pé òun bímọ, èmi ò rí. Gbogbo ilé ìtàn ṣe, mi ò gbà gbọ́, because wáyé kó bímọ yẹ kó lè ní kó ní láti bọ́ síta.
Ẹlòmíràn sọ fún òun bímọ.
Ẹni sọ pé òun bímọ, social media náà láti rí sọ pé òun bímọ.
Kò dẹ̀ lọ́dọ̀ yìí ti sìn.
Kò dọ́dọ̀ mi ti sìn. Ọmọ kan ṣoṣo tó gbélé mi lọ́wọ́ ni Liam yẹn, tí mo lè gbọ́dọ̀ bójútó, torí ìfẹ́ tí mo ní sí bàbá yẹn ló yẹ kó transfer sọmọ yẹn náà.
Ìyẹn tí DNA test bá proof fóun lórí.
Tí tí bá ti proof, ó kú ọjọ́ 3 tí yẹn máa kú, ó fún mi ní minerals, ó ní dáadé ẹ jẹun, ẹ jẹun, ó dẹ̀ dúró tì mí. Ah, oúnjẹ yẹn wá kú díẹ̀ kí n jẹ tán. Ṣé kò sóúnjẹ tó fẹ́ jẹ ni? Ó wá lọ mú síbí, àwa jọ ń jẹ. Nígbà táwa jẹ tán, ọmọ yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́ mi tẹ́lẹ̀, ó gbé lé mi lọ́wọ́, ó dẹ̀ gbé kinní bíi laptop irú tó wà lọ́kàn ìbá, ó dẹ̀ gbé síwájú, ó dẹ̀ ya fọ́tò mi, ó ya fọ́tò mi. Mo mọ àdúrà tí mo gbà.
Kó tó di pé ọmọ yẹn wáyé. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé irú Liam yẹn ló yẹ kí n doubt? Ó gbé lé mi lọ́wọ́, kò dẹ̀ bí mi.
Ṣùgbọ́n síbẹ̀ náà, DNA test must be done.
Síbẹ̀, Ìyẹn.